Bismillahi Rahmani Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eléyìí ni Darsu 52 níbi Sharhu Nahwi al-Kafi tó sì dédé 15 Shawwal 1441 Hijra, tó sì dédé 7 June 2020. Tó máa jẹ́ muhtawayati Darsu 52 òun ni àkọ́kọ́, kí ni jẹ́ tawabi', kí sì ni definition rẹ̀, kí ni bákan náà kí ni jẹ́ naatu àti aqsamu rẹ̀ àti anwa'u naat àti àwọn májẹ̀mú fún jumla tó ṣe pé yóò máa tá a lè fi ṣe jumla tó lè jẹ́ naat. Eléyìí ló jẹ́ tá a máa gbọ́ níbi dársì tòní insha Allah. Al-babul ashir, at-tawabi', al-fasl al-awwal, an-na'at, al-fasl ath-thani, al-'atf, الفصل الثالث التوكيد، الفصل الرابع البدل. تمهيد. تعريف التوابع. توابع òun ni kalimat tó ṣe pé tatba'u ma qablaha fil i'rab, tí ó máa tẹ̀lé tó bá síwájú rẹ̀ níbi pé tí iwájú rẹ̀ bá gbà iná lòun náà gbà. Raf'an wa nasban wa jarra haythu ta'khudh nafsa i'rab ma qablaha. Tí tó wá wájú rẹ̀ bá gba rọ́fù, òun náà gba rọ́fù, tó bá gba násìbò òun náà gbà, tó bá sì gba jarra òun náà gbà. Àwọn tàwábì yìí wọ́n jẹ́ mẹ́rin: an-na'atu, al-'atfu, at-tawkid àti al-badal. Níbi al-faslu al-awwal á gbọ́ nípa na'at. Na'atu yìí náà ni wọ́n tún pè ní sífà. Ó dẹ̀ pín sọ́nà méjì. A ní na'atul haqiqi àti an-na'atu sábàbí. Kí ni jẹ́ na'atul haqiqi? Huwa ma yadullu ala ma'nan fi nafsi man'uti al-asli. Òun ni tí bá ń dá lérí ìtumọ̀ kan nípa man'utu rẹ̀ tó jẹ́ tìpìlẹ̀ tó síwájú rẹ̀. Gẹ́gẹ́ bí kíni? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ hadith Ànábì tó ní thalathatun la yukallimuhumullahu yawmal Qiyamah wa la yuzakkihim wa la yanzuru ilayhim wa lahum adhabun alim. Shaykhun zani wa malikun kadhabun wa 'ailun mustakbir. Kẹ́límà ìtumọ̀ rẹ̀ ni pé Ànábì sallallahu alayhi wa sallam ní àwọn mẹ́ta kan bẹ tọ́lọ́run ò ní bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ àlùkìyámà. Kí nìdí tọ́lọ́run fi ní bá wọn sọ̀rọ̀? Torí pé kọ́lọ́run kó bá àwọn ẹ̀dá rẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ àlùkìyámà gan, àpọ́nlé kan, àánú kan tó ní lọ́tọ̀, àmọ́ àwọn yìí Ọlọ́run ò ní bá wọn sọ̀rọ̀. Wala yuzakkihim, Ọlọ́run ò ní fọ̀ wọ́n mọ́. Wala yanzuru ilayhim, kò tiẹ̀ ní wo ibi tí wọ́n wà. Walahum adhabun alim, wọ́n sì ní ìyà tí wọ́n ó jẹ. Àkọ́kọ́ wọn òun ni wọ́n dẹ̀ ní ìyà tó le tí wọ́n jẹ. Àkọ́kọ́ wọn ni Sheikhun Zani, àgbàlagbà tí ń ṣe ṣìnà, torí pé n téèyàn bá fọ̀dọ́ rẹ̀ tó fi ṣe tí ò dáa, ìgbà tó bá dàgbà náà ló jẹ́ kó fi ṣe dáadáa. Àìwá ṣe dáadáa nígbà tó dàgbà wọn, ó lẹ́tọ̀ọ́ síyà. Bẹ́ẹ̀ náà ni Malikun Kadhab, ẹni tó lọ́lá tí tún wá ń parọ́, ẹni tí ò ní nǹkan kan ló jẹ́ kó máa parọ́, báwo ni tẹni tó ní tí tó ń parọ́. Wa ailun mustakbir, àti ẹni tí ò ní nǹkan tó tún ní ìgbéraga. Olówó ní máa ń ní ìgbéraga torí pé n tó ní a máa gùn, èwo tún lẹni tí ò ní tí tún ń ṣe ìgbéraga. Kẹ́límà alim náàtù haqiqi ni, mani'utu rẹ̀ asli òun ni adhab. Kẹ́límà kadhab náàtù haqiqi ni, mani'utu rẹ̀ asli òun ni Malik. Kẹ́límà mustakbir bákan náà náàtù haqiqi ni, n tí ń ròyìn tó jẹ́ mọ̀súfù rẹ̀ òun ni a'il. Wa na'tu ni yan'utu yatba'u liman'uta fil i'rab raf'an wa nasban wa jarran. Kẹ́límà zani náàtù aw sifatun marfu'a ni wa alamatu rafi'i ad-dammatu al-muqaddara ala al-ya'i al-mahdhufa. Ìdí tí ò jẹ́ kí dómà tiẹ̀ hàn tó fi jẹ́ pé kẹ́sọ̀ ló wà ńbẹ̀ ni pé harful illa ló wà nígbẹ̀yìn rẹ̀, so ìpìlẹ̀ rẹ̀ gangan ni pé zaniyun. Kẹ́límà alim, kadhabu, mustakbir kulluha sifatun marfu'atun wa alamatu raf'iha ad-dammatu adh-dhahira. Àpèjúwe míì tún ni istama'tu ila khatibin fasihil lisan adhbil bayan qawiyyil hujja. So istama'tu ila khatibin fasihin, a tún lè wí bẹ́ẹ̀ pé istama'tu ila khatibin fasihin lisanan adhbin bayanan qawiyyin hujja. Kẹ́límà fasihi ó jẹ́ náàtù haqiqi, man'utu rẹ̀ ní khatib.
Hukmu an-na'ti al-haqiqi yajibu an yakuna an-na'tu mutabiqan lil-man'ut fi at-tadhkiri wat-ta'nith wa fi at-ta'rif wat-tankiri wa fi al-ifrad wat-tathniyati wal-jam'i wa fi harakati al-i'rab ath-thalath. Ó pa dandan kí náàtù tó bá jẹ́ ti haqiqi ó máa tẹ̀lé man'ut rẹ̀. Tí man'ut rẹ̀ bá jẹ́ muzakkar, òun náà gbọ́dọ̀ jẹ́ mu'adhakkar, mu'annas mu'annas, mu'arraf mu'arraf, nakra nakra, mufrad mufrad, tathniya, muthanna muthanna, jamu jamu, ó gbọ́dọ̀ ṣe dédé. Gẹ́gẹ́ bí kíni? Hadha khatibun fasih. So fasihu jẹ́, ó jẹ́ náàtù àbí sífà, khatibu jẹ́ mawsufu àbí man'ut rẹ̀. So wọ́n dẹ̀ jẹ́ mufrad. Hadhani khatibani fasihani, méjèèjì jẹ́ muthanna. Haulahi khutabahu fusaha, méjèèjì jẹ́ jamu taksir. Hadhihi khatibatun fasiha, méjèèjì jẹ́ mu'annatha. Hatani khatibatani fasihatani, mu'annatha, mu'annas méjì ni àwọn méjèèjì jẹ́, muthanna, I'm sorry. So muthanna ni khatibatani, so fasihatani tó jẹ́ sífà rẹ̀ náà jẹ́ muthanna. So fún mu'annath. So haulahi khatibatun fasihatun. So khatibatun ó jẹ́ mawsufu tó sì jẹ́ pé jámù mu'annas salim ni. Fasihatun òun náà jẹ́, òun jẹ́ sífà tó sì jẹ́ pé jámù mu'annas salim ni. Nípa náàtù ẹlẹ́ẹ̀kejì, ó ní náàtù sábàbí. Náàtù sábàbí wà ma yadullu ala na'tin fi ismi dhahiri ba'dahu. Òun máa ròyìn ísímù tó wá sẹ́yìn rẹ̀, kì í ṣe pé ísímù tí ó síwájú rẹ̀. Tá a bá wo istama'tu ila khatibin fasihi, á rí i pé fasihu tó jẹ́ náàtù ń ròyìn ísímù tí ó wá síwájú rẹ̀ ni. Àmọ́ tó bá jẹ́ pé náàtù sábàbí ni, ó máa ròyìn ísímù tí ó wà lẹ́yìn rẹ̀. Muta'alliqun bil man'ut. Ísímù tó wà lẹ́yìn rẹ̀ yìí tó wá so papọ̀ mọ́ man'ut tí ó wà níwájú. Mushtamilun ala damiri ya'udu ala al-man'ut mubashira. So èyí tí ó máa wá jẹ́ ísímù tí ó wà lẹ́yìn náàtù sábàbí yóò ní dọ̀míìrù tí dọ̀míìrù ó máa ṣẹ́rí sí man'ut tí ó wà níwájú tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí hadha baytun wasi'atun ghurafu. Kẹ́límà wasi'a náàtù sábàbí ni, la tadullu ala sifatin li bayt, kò jẹ́ sífà fún baytu, walakinnaha sifatun li ghurafi, ó jẹ́ sífà fún ghurafu tó wà lẹ́yìn rẹ̀ ni. Wa fil waqti nafsihi qad rafa'at isman dhahiran wa huwa ghurafu. So ismu dhahir tó wá wá lẹ́yìn rẹ̀ tó jẹ́ ghurafu, ó gba rọ́fù, ó gba rọ́fù ló gbà. Wa qad ishtamalat ghurafu, ghurafu bákan náà ó sì tún ní dọ̀míìrù. Ya'udu ala al-man'ut, dọ̀míìrù yẹn wá ń ṣẹ́rí lọ síbi man'ut tó síwájú, tó èyí ní baytu. Àpèjúwe mi tún ni hadha rajulun aqilatun zawjatu. Tó bá ṣe pé náàtù haqiqi ni, táwí ni pé hadha rajulun aqil. Àmọ́ torí pé aqilatun kìí ṣe pé rọ́júlù ní ń ṣe sífà fún, ń ṣe, àmọ́ rọ́júlù ló jẹ́ sábàbí záwùjà tó wà lẹ́yìn aqila, ismu zahir tó ní dọ̀míìrì tó wà lẹ́yìn aqila, rọ́júlù ló jẹ́ sábàbí rẹ̀. Ok, so ìyẹn ló fi jẹ́ pé aqila tún náàtù sábàbí ni tí ń ròyìn ismu ba'dahu, kò ròyìn ismu qablahu. So hadha rajulun aqilatun zawjatu. Aqila tó jẹ́ náàtù sábàbí li rajulin al-mudhakkar wa ja'at mu'annatha li'annaha tadullu ala wasfin li zawjati. Àpèjúwe míì tún ni hadha sadiqun mujahidun abuhu, hadhani sadiqani mujahidun abawahuma, hadhihi sadiqatun mujahidu abuha, hatani sadiqatani mujahidu abawahuma. Kẹ́límà mujahidu yà yín, òun ló jẹ́ kíni? Òun ló jẹ́ náàtù haqiqi. Tó ṣe pé ibi àpèjúwe yìí sí mufrad ló wá lẹ́yìn rẹ̀ ibi àpèjúwe àkọ́kọ́. Ibi àpèjúwe ẹlẹ́ẹ̀kejì, muthanna ló wá lẹ́yìn rẹ̀. Ibi àpèjúwe ẹlẹ́ẹ̀kẹta, mufrad ló wá lẹ́yìn rẹ̀. Ibi àpèjúwe ẹlẹ́ẹ̀kẹrin, muthanna ló tún wá lẹ́yìn rẹ̀. Wọ́n á ṣàlàyé yà yín pé haythu yajibu ifradun wa tadhkiru na'ti sábàbí. Náàtù sábàbí yìí a máa yóò máa jẹ́ mufrad, yóò sì máa jẹ́ mudhakkar nígbà wo? Idha kana al-ismu dhahiru, tó bá jẹ́ pé ismu dhahiru tó wá lẹ́yìn rẹ̀ ó kì í bá ṣe jámù, sawa'an kana mufrada, either mufrad ló jẹ́ ní àbí muthanna. So gẹ́gẹ́ bí àpèjúwe tá a ti gbọ́ síwájú pé hadha sadiqun mujahidun Abu. Mujahidun Abu nísìnyí, á rí i pé mudhakkar ni náàtù sábàbí yẹn. So ó sì tún jẹ́ mufrad.
Kí nìdí? Torí pé ismu tó wá lẹ́yìn rẹ̀ yíwọ̀n abuhu àbí abawahuma wọn yìí ṣe kìí ṣe jámù. So ó jẹ́ abuhu, òun jẹ́ mufradu, abawahuma jẹ́ mudhakkar. Nígbà tí nátù hakiki, nátù sábàbí tó bá rí báyìí, tó bá ṣe pé ó bá jẹ́, tó bá yẹ pé ismu tó bá wà lẹ́yìn rẹ̀ bá jẹ́ mufradu àbó bá jẹ́ muthanna, so nátù sábàbí yóò máa jẹ́ kíni? Nátù sábàbí ó pa dandan kó jẹ́ mufradu ó sì jẹ́ mudhakkar. Amma idha kana al-ismu dhahir majmu'an jam'a taksiri, àmọ́ tó bá yẹ pé ismu dhahir tó wà lẹ́yìn nátù sábàbí, tó bá yẹ pé ismu dhahir yẹn ó bá jẹ́ jamu taksir, jaza fi na'ati amran, nǹkan méjì, ọ̀nà méjì ni a lè gbà ṣe ní ìgbẹ̀yìn rẹ̀ ó máa gbà wá ìgbẹ̀yìn ismu dhahir yẹn. Imma mufradu, imma ifradu. Ó lè jẹ́ mufrad gẹ́gẹ́ bí kíni? Haulahi zumalahu karimun aba'uhum. So àbá ismu dhahir ní aba'uhum, karimun ní nátù sábàbí. Nátù sábàbí yẹn ó jẹ́ mudhakar, ó sì jẹ́ mufrad. Kí nìdí? Torí pé ismu tó wà lẹ́yìn rẹ̀ ó jẹ́ jamu taksir. Bákan náà, wà imma mutabaqatu lil ismi dhahir, ó sì lè ṣe ọ̀nà kejì tá a tún lè gbà lo nátù sábàbí yẹn, òun ni kó ṣe pé kó ṣe dédé pẹ̀lú jamu taksir tó wà lẹ́yìn, that is to say òun náà lè jẹ́ jamu taksir gẹ́gẹ́ bí kíni? Haulahi zumala'un kiramun aba'uhum. So kiramu jamu taksir, aba'uhum ó jẹ́ jamu taksiri, ó sì tún jẹ́ nátù sábàbí, so aba'uhum náà òun náà jẹ́ jamu taksir. Ọ̀nà kejì nù. Amma idha kana al-ismu dhahir, tí ismu dhahir tó wà lẹ́yìn tó bá jẹ́ majmu'a jam'a mudhakkar salim aw jam'a mu'annath salim. So fal asahhu, èyí tí fi ń dáa jù ní ifradu na'ati sababiyyi wa adami jam'ihi, ifradu na'ati sababiyyi wa Adamu jam'ihi. So tó bá rí bẹ́ẹ̀, tó bá yẹ pé jamu mudhakkar salim àbí jamu mu'annath salim la bá rí lẹ́yìn ismu, tá a bá rí lẹ́yìn na'atu sábàbí, èyí tí fi ń dáa jù òun ni kí na'atu sábàbí yẹn kó jẹ́ mufrad gẹ́gẹ́ bí kíni? Haulahi zumala'u karimun waliduhum, waliduna. So wọ́n wá hadhafa náà yẹn torí pé wọ́n fẹ́ ṣe ìdọ́fà rẹ̀, wọ́n wá jẹ́ waliduhum. So na'atu sábàbí yẹn karimun ó jẹ́ mufradu. Kí nìdí? Torí pé ismu dhahir tó wá lẹ́yìn rẹ̀ ó jẹ́ jamu mudhakkar salim. Àpèjúwe tí jamu mu'annath salim ni haulahi jamilatun karimun walidatuhunna. So karimun ó jẹ́ na'atu sábàbí léyìí tó sì ṣe pé ó jẹ́ mufradu. Kí nìdí? Torí pé ismu dhahir tó wà lẹ́yìn rẹ̀ jẹ́ jamu mu'annath salim. Anwa'u na'at, ọ̀nà tí àwọn na'atu pín sí. A ní na'atu tó jẹ́ mufrad, èyí tó jẹ́ jumla àti shibi jumla. Na'atul mufradu huwa ma laysa jumlatan wala shibha jumla, sawa'an kana muthanna aw jama. Either muthanna ló jẹ́ ni àbí jamu ló jẹ́ ni, mufradu náà sì la máa pè. Kí nìdí? Nígbà tí èyí bá ti ṣe jumla tí èyí ṣe shibi jumla. Gẹ́gẹ́ bí kíni? Nala ar-rajulu al-mukhlisu shahadata fi sabilillah, nala ar-rajulani al-mukhlisani shahadata fi sabilillah, nala ar-rijalu al-mukhlisuna shahadata fi sabilillah. Gbólóhùn mukhlisun bí àpèjúwe àkọ́kọ́, al-mukhlisani bí àpèjúwe ẹlẹ́ẹ̀kejì, al-mukhlisuna bí àpèjúwe ẹlẹ́ẹ̀kẹta. Náàtù mufradu ni wọ́n jẹ́. Àkọ́kọ́, al-awwal jẹ́ marfu' wa alamatu rafi ad-damma, èyí òun ar-rajulu mukhlis, mukhlisu jẹ́ náàtù. So níbi àpèjúwe ẹlẹ́ẹ̀kejì, náàtù marfu' wa alamatu raf'ihi al-alif, òun náà ni nala ar-rajulani mukhlisani. So li'annahu muthanna. Amma thalith, àpèjúwe ẹlẹ́ẹ̀kẹta, fa na'atu marfu'un wa alamatu raf'ihi al-wawu li'annahu jam'u mudhakkarin salim. Òun náà ni al-mukhlisuna, òun ni jẹ́ náàtù yẹn. So àti tó jẹ́ muthanna àti jámù ni mufradu náà ni wọ́n pè wọ́n. Kí nìdí? Torí pé wọ́n yìí ṣe jumla, wọ́n sì ṣe ṣíbi jumla. Ìran ẹ̀kejì òun náà ni náàtù tó jẹ́ jumla. So either jumla fi'liya ni àbí jumla ismiya. Wa huwa an yaqa'a jumlatan fi'liyatan aw ismiya bisharti an yakuna al-man'utu nakratan la ma'rifa. Pẹ̀lú alè náàtù ó lè jẹ́ jumla fi'liya àbí ismiya pẹ̀lú kó ṣe pé jumla yìí tí ó máa jẹ́ náàtù ó gbọ́dọ̀ jẹ́ pé man'utu rẹ̀ jẹ́ nakra ni, kó má jẹ́ ma'rifa. Kí nìdí? Á padà gbálàyé rẹ̀. Wa tatba'u jumlata na'ti wa tatba'u Jumlatu na'ati man'utaha. Jumla tá a fẹ́ fi ṣe sífà yìí yóò máa tẹ̀lé man'utu ẹ̀ fil i'rab إزاي كيف؟ حيث تكون في محل رفع حين يكون منعوتها مرفوعا. Nígbà tí bá ròyìn tó bá jẹ́ marfu, òun náà ó máa sì rọ́ọ̀bù rẹ̀ pé fi mahal jumla fi'liya fi mahal rafi la máa fi ṣe rọ́ọ̀bù ẹ̀. Wa takunu fi mahalli nasbin hina yakunu man'utuha mansuba. Nígbà tí tó bá ṣe pé tí ròyìn bá gba nasbu, òun náà á máa ṣe rọ́ọ̀bù rẹ̀ pé fi mahalli nasbi. Wa kadhalika takunu fi mahalli jarri hina yakunu man'utuha majrura. Wa ilayka at-tafsil. Náàtù jumla tó jẹ́ fìlíyà gẹ́gẹ́ bí al-imamu rajulun yakhafullah. Náàtù níyà yẹn òun ni yakhafullah, ó jẹ́ jumla fìlíyà fi mahalli rafi. Kí nìdí tó fi jẹ́ fi mahalli rafi? Li'anna man'uta, torí pé tí ròyìn yìí wọ́n ní rajulun, ó jẹ́ marfu ala annahu khabarun lil mubtada'i al-imam. Wa li tahwili na'at al-jumlati al-fi'liya ila na'at mufrad. Tá bá fẹ́ change na'at jumla fi'liya yìí sí na'at mufrad, á ní instead al-imam rajulun yakhafullah, yóò wá di al-imam rajulun khaifun min Allah. An-na'tu li jumlatil ismiya. Náàtù tó máa ń jẹ́ jumla ismiya gẹ́gẹ́ bí uhibbu sadiqan akhlaquhu tayyiba. So náàtù huna jumla ismiya òun ni akhlaquhu tayyiba. So wọ́n dẹ̀ wọ́n kàwánà rẹ̀ láti bọ̀ mubtada àti khabar. So yìí òun ni akhlaqu jẹ́ mubtada, tayyiba jẹ́ khabaru. Wa mukawwanatun min mubtada'in wa khabari fi mahalli nasbi jẹ́ na'at. Li'anna man'utaha, kí ni ìdí tí fi ń jẹ́ fi mahalli nasbi? Li'anna man'utaha, torí pé mawsufu ntí jumla ismiya yìí akhlaqu tayyiba ntí ń ṣe wá sí fún, ó jẹ́ nǹkan tó ṣe pé mansubu ni. Kí ni ìdí tó fi jẹ́ mansubu? Ala annahu maf'ulun bihi. Wa li tahwili na'ti li jumlati ismiya ila na'ti mufrad. Ọ̀nà tá a fi wá lè change jumla ismiya yìí tá a bá fẹ́ lò ní jumla ismiya tó yẹ pé na'ti mufrad la fẹ́ lò, ọ̀nà tá a fi lè change rẹ̀ ní ká sọ pé uhibbu sadiqan tayyibal akhlaq. So àpèjúwe mi òun ni zuritu taliban wa huwa marid. Litahwili na'ti jumla ila na'ti mufrad naqul zuritu taliban marida. Ẹlẹ́ẹ̀kẹta òun ni na'tu shibhil jumla tó jẹ́ jar wa majrur àbí zarfu. So wa huwa an yaqa na'tu shibha jumlatin sawa'an kana jarran wa majruran aw zarfan bisharti an yakuna al-man'utu nakratan la ma'rifa. Na'tu ó lè jẹ́ jar wa majrur àbí zarfu zaman àbí zarfu makan pẹ̀lú májẹ̀mú kó wá lẹ́yìn nakra, kó má jẹ́ márífà. Kí ni ìdí tí ò fi ní jẹ́ márífà? Á gbàlàyé rẹ̀. Wa yatba'u na'tu shibhu al-jumlati al-jar wal-majrur aw adh-dharf man'utahu fi al-i'rab haythu yakunu fi mahalli raf'in hina yakunu al-man'utu marfu'an wa yakunu fi mahalli nasbin hina yakunu al-man'utu mansuban wa yakunu fi mahalli jarrin hina yakunu al-man'utu majruran wa ilayka tafsil. Àti gbàlàyé wọn síwájú wípé gẹ́nàtù jumla ismiya ni àbí fìlíyà ni àbí ṣíbi jumla, á máa ṣe ìrọ́bù rẹ̀ ní pé fi mahali rafi àbí fi mahali nasbi àbí fi mahali jar ala hasabi man'utu rẹ̀. Ànáàtù tó jẹ́ ṣíbi jumla, àpèjúwe rẹ̀ ni shahaditu ta'iran fi qafas. Ṣíbi jumla yà òun ni fi qafas, ó jẹ́ jar wa majrur fi mahali nasbi na'at li'anna al-man'uta tahiran mansubun wa ala annahu maf'ul bihi. Walitahwili na'ati al-jar wal majrur tó jẹ́ ṣíbi jumla àti change ẹ̀ sí na'at mufradu, á sọ pé shahaditu tahiran mahbusan fi qafas aw masjunan aw sajinan aw habisan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànáàtù tó jẹ́ ṣíbìlì jumla tí èsì jar wal majrur tó yẹ pé zarfu ni, òun ni gẹ́gẹ́ bí akramtu taliban inda tafawwuqi. Ṣíbìlì jumla inda tafawwuqi yìí ṣíbìlì jumla ni tó jẹ́ zarfu fi mahalli nasbi na'at wasababu fi anna mahallahu nasbun anna mahallahu nasb anna wasababu fi anna mahallahu nasbi, ìdí tó fi wà ní fún mahalli nasbi ni pé man'utu rẹ̀ taliba ó jẹ́ mansubu ala annahu maf'ulu bihi. Ìdí tá a fi ṣèrọ́bù ṣíbí jumla náà ni pé zarfun fi mahalli nasb.
ولتحويل النعت شبه الجملة إلى نعت مفرد تقول أكرمت طالبا متفوقا. شروط الجملة èyí tá a máa fi ṣe نعت. شروط الجملة التي تقع نعتا أن يكون منعوتها نكرة. N tí ó bá máa jẹ́ man'utu, tá a bá máa lo jumla ismiya àbí fi'liya àbí ṣíbí jumla, n tá a bá máa fi ròyìn nǹkan àwọn man'utu rẹ̀ àbí mawsuf rẹ̀ gbọ́dọ̀ máa jẹ́ nakira. Gẹ́gẹ́ bí kíni? Gẹ́gẹ́ bí aqbala farisun yabtasim. So farisun ó jẹ́ fáìlù, ó sì jẹ́ man'utu. So ismu sífà rẹ̀ òun ni yabtasim. Intasara shuja'un la yakhafu, la yakhafu náà ni sífà yẹn. Fakullu min al-jumlati fi'liya yabtasim àti la yakhafu fi mahalli rafi sífà ni wọ́n jẹ́ liman qablaha. Fa idha kana al-man'utu mu'arrafan, tó bá wá ṣe pé tá bá wo man'utu yẹn á rí pé farisun àti shuja'un nakra ni wọ́n. Àmọ́ tí wọ́n bá wá jẹ́ mu'arrafan, either mu'arraf bil alif wa lam ni àbí mu'arraf bil idafa, fa inna al-jumlata fi mahalli nasbi hali ló máa jẹ́. Gẹ́gẹ́ bí ja'a al-farisu yabtasimu. So yabtasimu yẹn yóò máa jẹ́ jumla fi'liya fi mahalli nasbi hal. Kí nìdí tó fi jẹ́ fi mahalli nasbi? Li'anna al-man'uta al-farisa ó jẹ́ ma'rifa. That is to say, àpèjúwe mi tún ni kí n tó tún ṣe àlàyé díẹ̀. Ja'a qa'idul ma'rakati yabtasim. Mawsufun yẹn ni qa'idul ma'raka, ó jẹ́ mu'arraf bil idafa, walidha fajumlatu yabtasim fi mahalli nasbi hal. That is to say, taban aqbala farisun yabtasim, yabtasim yẹn ó jẹ́ sífà. Kí nìdí? Torí pé jumla fi'liya yìí yabtasim ó wà lẹ́yìn nakra. Ok, tá bá wá ní aqbala alifarisu yabtasim, yabtasim yẹn ó máa jẹ́ hálù ni jumla fi'liya fi mahalli nasbi hal. Kí nìdí? Torí pé ó wà lẹ́yìn márífà. Èyí tí wọ́n ń try àti sọ níbẹ̀ nìyẹn. Àpèjúwe mi, idha istama'tu ila muhadaratin nafisatin alqaha alimun kabirun zara biladana. Jumlatu alqaha àti zara biladana kullu minhuma jumla fi'liya ni. Al-ula fi mahalli jar, àkọ́kọ́ ó wá ní àyè jarru sífà torí pé ó wá lẹ́yìn muhadarati nafisa. Àpè wàthaniya jumla fi'liya lẹ́ẹ̀kejì, èyí ń zara biladana, òun wà ní fi mahalli rafi. Kínìdí? Ó jẹ́ sífà torí pé kíni ó fi tẹ̀lé man'utu rẹ̀, òun náà ní alimun kabirun zara biladana. Ok, mahal, ok, an takuna, májẹ̀mú kejì ká má gbàgbé. Májẹ̀mú àkọ́kọ́ ni pé jumla ismiya àbí fi'liya àbí ṣíbí jumla ó gbọ́dọ̀ jẹ́ pé yóò wà lẹ́yìn nakra. Ok, tó bá ti wá wá lẹ́yìn márífà, á jẹ́ pé jumla yẹn kìí ṣe náàtù, hálù ni. Ok, àpèjúwe májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, an takuna al-jumlatu na'tiyyatu khabariyya. Jumla tá bá fi ṣe náàtù gbọ́dọ̀ jẹ́ khabar, kó má ṣe pé bóyá jumla fi'li, kó má jẹ́ jumla insha'iyya. So gẹ́gẹ́ bí kíni? Wala khayra fi qawmin yudhallu kiramuhum àbí yudhillu kiramahum wa ya'dhumu fihim nadhiluhum wa yasudu. Kò sólóore lára àjọ kan yudhallu kiramuhum, tó ṣe pé àwọn alápọ̀nlé wọn wọ́n máa ń yẹ̀yẹ́ rẹ̀, àwọn èèyàn ń yẹ̀, àbí yudhillu kiramuhum, àbí bóyá àjọ yìí gan ní yẹ̀yẹ́ àwọn alápọ̀nlé rẹ̀, wa ya'dhumu fihim nadhiluhum wa yasudu. Àwọn tí wọ́n ń ga, àwọn tí wọ́n tóbi tí wọ́n sì ń ga nínú wọn, àwọn ènìyàn yẹ̀yẹ́. Irú ìjọ tó bá rí báyìí, la khayra fi qawmin yudhillu kiramahum wa ya'dhumu fihim nadhiluhum wa yasudu. Jumla fi'liya yudhillu kiramahum yẹn fi mahalli jarri, ó jẹ́ sífà na'at lil man'ut tó ṣe pé qawm. So amma idha kanat jumlatu na'tiyatun جملة إذا كانت الجملة نعتية إنشائية فلا تصلح. Tó bá ṣe pé lẹ́yìn ìgbà tá a rí mọ̀ọ́súfù tán, ṣé ǹjẹ́ ó jẹ́ jumla tá a fẹ́ fi ròyìn rẹ̀ kìí ṣe jumla khabariya, ó jẹ́ jumla insha'iyya. So irú báyìí jumla insha'iyya yìí kò tọ́ ká fi ṣe sífà. Kí lápèjúwe jumla insha'iyya? Jumla insha'iyya òun ni gẹ́gẹ́ bí jumla tó yẹ pé ó jẹ́ amru àbí nahyu àbí istifham. Àwọn eléyìí ni wọ́n ń pè ní jumla insha'iyya. So Bákan náà nínú hamshiya wọ́n ṣàlàyé pé idha kana sahibul hali nakrata muqtassa, tí sahibul hali tó bá jẹ́ nakra muqtassa, báwo ló ṣe fẹ́ a ṣe fẹ́ dá nakra muqtassa mọ̀? Bisababi na'at, tá a bá ṣe pé a rí sahibul hali ó jẹ́ nakra, sahibul hali máa sábà jẹ́ marifa, àmọ́ tó bá wá jẹ́ nakra muqtassa, báwo ni ó ṣe jẹ́ nakra muqtassa? Òun nígbà tó bá ní na'at àbí ghairi. Òkè jáàzà nírú àsìkò yìí, jáàzà fil jumlati wa shibhiha, jumla tí ó wà lẹ́yìn rẹ̀ àbí shibhi jumla, an takuna halan, ó lè máa jẹ́ hal, ó sì lè máa jẹ́ na'tu. Gẹ́gẹ́ bí kíni? Gẹ́gẹ́ bí ká sọ pé jaa mudarrisun mutafaqihun yabtasim. Ta lẹni tó dé? Mudarris. Ok, mudarris yìí wá ní tó bá tí ò bá sí mutafaqihun ńbẹ̀, tá a bá ní yabtasim, yabtasim yẹn sífà ni ó jẹ́. Àmọ́ tó bá ṣe pé a rí sífà fún mudarris yẹn, yóò mutafaqihun, jaa mudarris mutafaqihun, torí pé mudarris yẹn ó ní sífà, so ó ti di sahibul hali tí ó wà mukhtassan yẹn torí sífà tó ní, torí pé ó wá ní sífà yẹn. So yabtasim rọ́ọ̀bù méjìlá lè ṣe àlàyé rẹ̀. Òun ni wọ́n sọ pé an takuna halan wa an takuna na'ta. A lè ṣe rọ́ọ̀bù náà yabtasimu yẹn tó jẹ́ fílò jumla fi'liya pé fi mahali rafi, fi mahali rafi, fi mahali rafi na'at àbí fi mahali nasbin hala. Kí nìdí tó jẹ́ kó rí bẹ́ẹ̀? Torí pé mudarris yẹn ó ní sífà, òun ni ó jẹ́ sahibul hali tó jẹ́ mukhtasar. Wallahu a'lam. Àpèjúwe jumla nàtíyà tó jẹ́ inshaiya tá a lè fi ṣe sífà òun ni gẹ́gẹ́ bí ra'aytu miskinan awinihu. Awinihu tó wà níyà yẹn, kí ló jẹ́? Ó jẹ́ jumla inshaiya, torí ìdí a ní fi ṣe sífà fún kíni? Fún miskina. So shahaditu muhtajan hal tusaidu, hal tusahidu jumla istifhamiyya lélẹ́yìí, a ní fi ṣe náàtù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni sami'tu yatima la tuhinihu, la tuhinihu nahyu lélẹ́yìí, a ní fi ṣe náàtù. Faljumla awinu hal tusahidu la tuhinu inshaiya ni la taslihu an takuna na'tan, fal'ula amrun, amma thaniyatu fahiya istifham, amma thalithatu fahiya nahy. Ta'addudu na'at. Na'atu sífà máa ń jọyọ̀ kan lọ nígbà míì, ó lè jẹ́ méjì mẹ́ta. Yajuzu an yakuna fil kalami akthar min na'tin sifatin mithlu qawlillah. A lè rí níbi ọ̀rọ̀ na'atu kò jọyọ̀ kan lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó ní bisimilahi Rahman rahim, AlhamduliLlahi rabbil alamin, arrahman rahim, Maliki yawmiddin. Wọ́n ní a rí i pé lafzul jalal Allah tó wà níbi àyà yìí tá a gbọ́ tán yìí, ó jẹ́ ismu mawsufu ní man'ut. Àwọn sífàtù rẹ̀ dẹ̀ pọ̀. Àwọn sífàtù rẹ̀ ní rabbil alamin, arrahman, ó jẹ́ nínú àwọn sífà rẹ̀ náà ni, arrahim sífà rẹ̀ náà ni, Malik sífà rẹ̀ náà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àpèjúwe mi tún ni la shay'a yaqbuhu fil ayni ka ru'yati alimin mukhtali magrur. Kò sí nǹkan kan tó burú lójú téèyàn lè fojú ara rẹ̀ rí tó dà gẹ́gẹ́ bí kéèyàn rí onímímọ̀ tó wá jẹ́ ẹni tí ń ṣègbéraga, ẹni tí ń ṣe fáàrí, ẹni tí ń yan magrur, tó sì tún jẹ́ ẹni tó gbọ̀ntẹ̀jẹ. Gbólóhùn mukhtali ó jẹ́ sífà àkọ́kọ́, magrur ó jẹ́ sífà ẹlẹ́ẹ̀kejì. Wallahu a'lam. Sókè dárìsù 52 òun ni pé àtàwábíù wọ́n jẹ́ mẹ́rin: an-na'atu, al-atf, at-tawkid àti al-badal. Tàrífù tàwábíù ni pé kalimatun tatba'u ma qablaha fil i'rab raf'an wa nasban wa jarra haythu ta'khudhu nafsa i'rab ma qablaha. Náàtù wọ́n tún máa pè ní sífà. Aqsamu náàtù, a ní náàtù al-haqiqi àti náàtù sábàbí. Náàtù haqiqi ó máa ròyìn tó ń bẹ̀ tó wá sí tó síwájú rẹ̀, náàtù sábàbí máa ròyìn tó wá lẹ́yìn rẹ̀. Anwa'u náàtì, a ní náàtù tó jẹ́ mufrad àti èyí tó jẹ́ jumla fi'liya ni àbí ismiya. Àti tó ní ṣíbì jumla náà, náàtù a máa jẹ́ ṣíbì jumla bóyá jar wa majrur ni àbí dharfu. Ṣurutu fún jumla tá a bá fi ṣe náàtù, an yakuna man'utuha nakra, man'utu rẹ̀ gbọ́dọ̀ máa jẹ́ nakra. Tí ò bá fi jẹ́ nakra, tó bá yẹ pé fatiha, tó bá yẹ pé márífà ni, a jẹ́ pé Jumla yẹn yóò máa jẹ́ sífà fún un, máa jẹ́ hálù ni, kò ní jẹ́ sífà. Májẹ̀mú èkejì ni pé an takuna al-jumlatu na'atiyyatu khabariyatan la insha'iyya. Jumla tá a bá fi ṣe náàtì ó gbọ́dọ̀ máa jẹ́ jumla khabariyya, kó má jẹ́ jumla insha'iyya. Ta'addudu na'at, náàtì ni a máa jọyọ̀ kan lọ. Yajuzu an yakuna fil kalami aktharu min na'at. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.